A wà ní Ògbómọ̀ṣọ́. Àwa mùsùlùmí, ọ̀dọ́ mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ àti àwọn àgbàlagbà nínú àwọn ẹni Ọlọ́run, nínú àwọn àfá Ògbómọ̀ṣọ́, àwọn náà wọ́n wà ní ìkàlẹ̀ yìí. Ẹ dákun, oníkálukú wa, wọ́n fẹ́ a fẹ́ address issue tó ń lọ lórí ọ̀rọ̀ mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ni. Àwa fẹ́ kí fóònù wa wà ní silent, àmọ́ láti fi lè jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó kábà lè máa àwọn wo ló wà ní àpòjọ ẹ̀yẹn tá a fi jọ ń sọ̀rọ̀, ìjọ Ògbómọ̀ṣọ́ ni àbógbómọ̀ṣọ́ kọ́. A ṣe introduction, a ti fi ó kọ́ Ọlọ́run bẹ̀rẹ̀, Ọlọ́run ọba yóò bá wa parí ẹ̀ pẹ̀lú rọrùn. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Lára bí tí a wà òun náà ní nílùú Ògbómọ̀ṣọ́. Abalabo wà la wà lÓgbómọ̀ṣọ́? A wà ní Secretariat League of Imams and Alfas, léyìí tó jẹ́ ti Ògbómọ̀ṣọ́ branch, ní inú pápá kírun àtijọ́ tàwọn mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́, opposite LAUTECH Teaching Hospital nílùú Ògbómọ̀ṣọ́ kan náà ni. Lábẹ̀bẹ̀ bí a ṣe wà níbí báyìí, a rí àwọn tí wọ́n jẹ́ àwọn bàbá wa nínú ìlú, bàbá wa nínú ẹ̀sìn. Àkọ́kọ́ nínú àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà tájọ tí wọ́n wà ní ìkàlẹ̀, ibẹ̀ náà láti rí àwọn bàbá wa àgbàlagbà, Fadilatu Sheikh Muhammad Shitu Atúnise, bàbá ní Muhammad Raji tí gbogbo wa mọ̀ ní bàbá Atúnise. Látara pé a rí àwọn bàbá wa, a rí àwọn bàbá wa àgbàlagbà, wọ́n jẹ́ chairman zona Ògbómọ̀ṣọ́ Muslim Community, Sheikh Alhaji Abdulateef Muhammad Bello, àwọn ni alága zona chairman OMC, Ògbómọ̀ṣọ́ Muslim Council, zona chairman lè tó kó gbogbo local government mara àwọn papọ̀. Bákan náà ni a rí alága gbogbo League of Imams and Alfa tìlú Ògbómọ̀ṣọ́ tá a wà ń bẹ̀ yìí, bàbá wa Morokunbi Gazali. Lẹ́gbẹ̀ẹ́ wọn, a rí bàbá wa Alhaji Abdulkareem Alhuda, olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ Alhuda, tí wọ́n tún wá jẹ́ alága OMC Ògbómọ̀ṣọ́ North, àwọn náà ń bẹ ní ìkàlẹ̀. A rí àwọn bàbá wa ìmáàmù Sabo Central Mosque, ìmáàmù Hausa Community, Muhammad Khamis, wọ́n wà ní ìkàlẹ̀, ẹ bá kí bàbá náà. Igbákejì Chairman League of Imams and Alfas nílùú Ògbómọ̀ṣọ́, bàbá wa Sàrùmí Nurin, ọlọ́mọ́sẹ̀ bá wa kí wọn. Bàbá tún lọ sí state torí àsìkò wa, àwọn bàbá wa, a ní àwọn olóyè láti state tí wọ́n represent gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́, bàbá wa Fakhrul Ulama, Fadilatu Sheikh Abdullah Muhammad Jami, bàbá ń federal. Bàbá wa ìmáàmù Ìgbọ́n orílẹ̀ Ìgbọ́n, bàbá wa náà ń bẹ ní ara wa torí Ìgbọ́n náà under Ògbómọ̀ṣọ́ zone náà ni ó wà. Ọlọ́mọ́ta ìjẹ́ kárí bàbá ìmáàmù pẹ́. Ní àkókò wa, bàbá wa ìmáàmù Rájìbí, bàbá wa Ọ̀dọ̀fin láti ìlú Ògbómọ̀ṣọ́, àgbọ́dọ̀ náà ni wọ́n. Chairman Rájìbí Ògbómọ̀ṣọ́ zone, bàbá wa Kèlání, ọ̀kan lára àwọn ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́, ó náà ni bàbá náà ń bẹ níkàlẹ̀. Bàbá wa láti Oríire, ìmáàmù ni wọ́n ní Oríire local government. Bàbá wa láti Ọlọ́ndá, ọlọ́mọsá ìjẹ́ kí á rí. Bàbá wa Kúráńgà láti tí a wá wò, bàbá wa Abọ̀lùkù, ọ̀kan lára àgbàlagbà náà ni wọ́n nínú àwọn àfá àgbàlagbà nílùú Ògbómọ̀ṣọ́ láti South Local Government Ògbómọ̀ṣọ́, bàbá wa Abọ̀lùkù náà ní. A tún wá ní ọ̀kan lára àwọn àgbàlagbà nílùú Ògbómọ̀ṣọ́, bàbá wa Grand Chief Imam of Surulere Local Government, bàbá wa Zakariya Adépọ̀jù, àwọn náà bẹ ní ìkàlẹ̀. Bàbá wa Ìmáàmù Aláta, àwọn náà bẹ ń bíbáyìí. Bàbá wa Ìmáàmù Abina, Aláàjì Sulaiman Abina, bàbá wa Olópe Tílé, Fadilatu Sheikh Ismail, bàbá wa Ìmáàmù Akbarudin, wọ́n bẹ níkàlẹ̀, bàbá wa Aminullah Idris. Bákan náà ni bàbá Muhammad Jami Ismail, Ìmáàmù Aisla, wọ́n bẹ ní kalẹ̀. Tàbá wò torí àkókò wa, Then àti sọ tí ń jẹ́ purpose of our gathering ní ọ̀sán yìí. Gbogbo ìmáàmù tó pọ̀ lólu Ògbómọ̀ṣọ́, wọ́n ń bẹ bẹ́ẹ̀, wọ́n ń bẹ níbí báyìí. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló jẹ́ ká sọ pé yes o. Ọlọ́mọṣẹ́ ìsànú ẹnì kọ̀ọ̀kan wa. A máa ń lọ síbi ọ̀rọ̀ alága. Ayé àwọn màmá wa náà nínú ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká sọ pé sàlámù alaykum. Nítorí àkókò wa, á pe alága tí wọ́n jẹ́ zonal chairman láti wá sọ tí pàtàkì ìjókòó wa lónìí fún wa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A rí ó pé ìjókòó wa tòní afẹ́fẹ́ hàn gbogbo àgbáńlá ayé kò Ògbómọ̀ṣọ́, àwa mùsùlùmí tá a wà ń bẹ̀, àìsàn oníjàgídíjàgan. Àìsẹ̀ ṣe alárẹ̀fẹ́ àwọn tọ́lọ̀ bá bá gbé sípò. Àlùkùránì tí Ọlọ́run bá gbé fún Ànábì wa Muhammad, ó sọ categorically pé àti Allah wa àti Rasul wa ulil amri minkum. Ẹ tẹ̀lé tọlọ́run, ẹ tẹ̀lé ti òjíṣẹ́ rẹ̀ àtàwọn aláṣẹ inú yín. Àwọn aláṣẹ inú yín náà wá ní àwọn lọ́ba lọ́ba wà. Ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ ni wá, àìsàn máa lè tí ó fi ọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ the third. Nínú àwọn paramount rulers tó wà ní gbogbo Ọ̀yọ́ State, gbogbo Nàìjíríà, fún ẹwà ṣe téèyàn máa rí fín. Ètò ṣẹlẹ̀ níjọ́ májọ̀ ọba lọ́kànjẹ́. Sáàbà wípé àwọn èèyàn lọ gbé sórí agbàgbé wípé bàbá fẹ́ kọ́ ilé òòṣà sí mọ́ṣáláṣí àáfà wà. Bàbá wa fi ń dá wa lójú pé àwọn fẹ́ ṣe development ni. Wọ́n dẹ̀ ti bá wọn special committee on Islamic Affairs l'Ógbómọ̀ṣọ́ tí bàbá wa Alhaj Abdulgani Owódùnní tí wọ́n jẹ́ ààrẹ mùsùlùmí fún gbogbo Ògbómọ̀ṣọ́. Wọ́n ti bá wọn discuss àwọn fẹ́ beautify gbogbo surroundings yẹn. Bàbá ò láwọn ọ̀gbà wọn òkun ò sọ wípé àwọn gba ìlọ́wọ́ mùsùlùmí. Development ni bàbá ń wá. Bàbá wá nítorí tó wá ṣẹlẹ̀, àwọn ò gbé development yẹn lọ síbòmíì táwọn dọ̀rẹ́ àwọn lọ development. Àwọn tá a wà mí báyìí, a fẹ́ correct the wrong impression. Ní bàbá fẹ́ kọ́ ilé òòṣà sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, kò sí tó jọ o. Ẹ sì yé ba bàbá lórúkọ jẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́, tàbá ní Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, abí mùsùlùmí ló pọ̀ ń bẹ̀. Bàbá wa kọ́lọ̀bá àfọ̀rúkẹ́ wọn. Bàbá Jimoh Ọládùnní Oyèwùmí Ajagungbadé ti the third. Àwọn náà wá kú òun bẹ́ẹ̀. Nídìí eléyìí, ẹ dákun, ẹ má sọ Ògbómọ̀ṣọ́ lórúkọ tí èsì ti wà o. Àwa mùsùlùmí tá wà ń bẹ̀, àwa peaceful. Ẹlẹ́sìn àlàáfíà ni wá gẹ́gẹ́ bí Islam náà ṣe gbé kalẹ̀. Al-Islam, ad-dinu, as-salam. Islam is a peaceful religion. Ẹ dákun. Press conference àwa pè é, abẹ́fẹ́ correct wrong notion yẹn ni. Àwa delegate iṣẹ́ yẹn fún ẹ̀tọ́ jẹ́ chairman OMC Ògbómọ̀ṣọ́ North, Alhaji wa Abdulkareem.
Alámàlìyẹ̀kín Adétúnjí Alihuda. Tó bí ọ̀rọ̀ yẹn bó ṣe jẹ́ nìyẹn, ṣeun.
Ẹ̀rọ bàbá wa gbọ́dọ̀ tóbi fún bàbá. Tí wọ́n pe láríjà àkójọpọ̀ gbogbo tí jẹ́ mùsùlùmí fún, òun náà ní láti wá ṣe àtúnṣe àti láti wá sọ̀rọ̀ nípa ohun tó ń lọ lórí agbágbé léè tó jẹ́ pé kò hàn sí ẹlòmíì. Ẹlòmíì wà máa wò pé sóòótọ́ ni àbírọ́ ni. Bàbá wa ti jẹ́ pé yé wa wípé mùsùlùmí àti bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, kò sí nǹkan kan tí ń jẹ́ ìkùnsínú láàrin mùsùlùmí àti bàbá wa kábíyèsí. Ọlọ́run má ba Ògbómọ̀ṣọ́ jẹ́. Ìwà àrífín tó sì ṣẹlẹ̀ lọ látọ̀dọ̀ àwọn kan, wọ́n jẹ́ ó yé wa wípé kìí ṣe gbogbo tí ń jẹ́ ọmọ bíbí Ògbómọ̀ṣọ́ tó jẹ́ mùsùlùmí ló fẹ́ irú tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́run ní jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ ó bàjẹ́. Ẹni tí wọ́n wá gbéṣẹ́ náà lé lọ tí wọ́n bá wa ka àpilẹ̀kọ, òun náà ni wọ́n ti dákọ̀ bàbá wa Alhaji Abdulkareem Abdulyakin Adétúnjì Alhuda, tí wọ́n tún wá ń ṣe alága fún OMC Ògbómọ̀ṣọ́ North Local Government.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Inna alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh wa nu'minu bihi wa natawakkal alayhi. Wa na'udhu billahi min shururi anfusina wa min sayyiati a'malina. Man yahdihillahu fala mudilla lahu wa man yudlil fala hadiya lahu. Ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Glory be to Almighty Allah for His opportunity that He gave us today to be here for the press conference today. Alhamdulillah, a prayer released by the Muslim community of Ogbomoso Zone, Ogbomoso North, Ogbomoso South, Surulere Ogoluwa, and Oriire local government. Third 23, third 31 October 2024, on the misconduct to Ọba Aláyélúwà Ghandi Afolabi Olaoye, Orumokeke Kẹta, Soun of Ogbomoso land. By the here miscreants delivered by Alhaji Yakin Abdulkarim, Chairman Muslim Community of Ogbomoso North Local Government, at League of Imam and Alfas Secretariat Complex, opposite Lautech Teaching Hospital, Ogbomoso, Oyo State. Firstly, introduction. Gentlemen of the press, I welcome you all to this historical gathering. Islam is a religion of peace, not religion of vagabonds. The religion of Islam is introduced to the anxiety to the ancient town Ogbomoso in 1650 with forceness and force of our first bearer. By and large, the religion has been enjoying mutual relationship with other non-Islam faith. They arrived the town over 370 years ago. Secondly, matter of discussion. The Muslim community of Ogbomoso received with shock the miscreant conduct against Ọba Aláyélúwà Ghandi Afolabi Orumogege Kẹta, Ṣọ̀ún of Ogbomoso land, state on Monday 28 October 2024. The miscreant labeled Ọba Afolabi Olaoye and his entourage loose bring their visitation to the parcel of land beside Ogbomoso Central Mosque occupied by petty trader. Ọba Afolabi aim is to sensitize the traders on his new developmental plans For the town at large, but turned to other way round by the higher internal and external vagabonds. Apology. Muslim community of Ogbomoso did not aware and not in support of the uncultured behaviors exhibited by the higher miscreants. The Muslim community of Ogbomoso came into the Oba Afolabi Ghandi developmental agendas as his three cardinal majesty ruling points, namely justice, fairness, and equity. As it in tandem with Quran 16 verse 90. The community appealed to the miscreants and their barons to disengage from uncultured behaviors and use their resource for the progress and development of the ancient town. Ancient town. The Muslim community of Ogbomoso Zone tender unreserved apology to Oba Afolabi Orumogege Kẹta for the misbehave and applaud Oba Ghandi for his royal maturity behavior. Prior to this incident and during the incident. Conclusion. The Muslim community of Ogbomoso Zone shall continually maintain age-long harmony. Mùsùlùmí of Ogbomoso land. Chief Sarumi Alimi Basorun, Mùsùlùmí of Ogbomoso land. Chief Yusuf Bello Mikahil, Aṣojú Mùsùlùmí of Ogbomoso land. Alhaji Sanusi Ishaq and Prince Oladiran Abdulaziz. To fast track action for the development of the land to complement beauty of the ancient edifice of the Ogbomoso Central Mosque. Information from hired and unrecognized Muslim community team who parade themselves as Muslim leader and calling for religion war in Ogbomoso to be disregarded. The other listed Muslim community leader enjoy all and sundry to the verify issue before passing judgment and to be law abiding. Thank you for your attention. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Those who have signed is Alhaji Imam Bello Abdulaziz Alodo, Muslim Community of Ogbomoso Zone Leader and Chief Imam of Alhaji Zainab Ejide Central Mosque, Ogbomoso. 3, 2, Alhaji Abdulkarim Yakin Adetunji, Muslim Community Chairman, Ogbomoso North Local Government and Chief Imam Igbole Central Mosque, Ogbomoso. 3, Alhaji Prince Salman Buhari, Chairman, Muslim Community Ogbomoso South Local Government and Mufassir Ibadan Central Mosque, Ogbomoso. Alhaji Abdulmumin Usman Agbaye, Chairman Surulere Community, Mukadam and Mukadam Waizin of Oyo State and Chief Imam Kiri Central Mosque, Ogbomoso. 5. Alhaji Ishiaq Kuranga, Assistant Chairman, Muslim Community of Orire Local Government and Chief Imam Sabo Olonda Central Mosque, Ogbomoso. 6. Alhaji Mudassir Adetunji, Chairman, Muslim Community of Ogoluwa Local Government, Ajawa, Ogbomoso. Masala.
Ẹ lákàn jẹ́ kí agbọ́lọ̀ tóbi sí lẹ́ẹ̀kan. Alága wa Ògbómọ̀ṣọ́ OMC, Alhaji Abdulhakeem Abdulkareem Adétúnjì, òun náà ni wọ́n ti ka ọ̀rọ̀ àpilẹ̀kọ wọn. Àmọ́ torí àkókò wa àti ìlú tá a wà, gẹ́gẹ́ bí àṣà wa, ọmọ Yorùbá ni wá. Á pe ọ̀kan lára àwọn àfáà wa tí wọ́n bá wa summarize ẹ̀ kánkán sọ̀rọ̀ ní gbogbo tí wọ́n kà yìí lérèfé. Ọlọ́run kó ṣe àlékún àánú rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ohun tí à ń sọ náà ni pé Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ wọn àì ṣe ọ̀tá pẹ̀lú Ọba Ghandi. Ọba Ghandi kì í ṣe ọ̀tá Mùsùlùmí. Ìlọsíwájú ni bàbá ń wá. Ọlọ́run jẹ́ kí Ògbómọ̀ṣọ́ dàgbà sókè jù báyìí lọ. Ẹ dárúkọ yín sílé, bàbá.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Muhammad Jami Ọlárẹ̀wájú, tí mo jẹ́ ọ̀kan nínú Mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tí èmi sì ń gbé ní ìlú Àbá. Bákan náà mo sì jẹ́ alága fún gbogbo tí ń jẹ́ alálàáfà àti akọ́mọ́nkéwú ní ìlú Àbá Àrójẹ àti gbogbo tí ó yíká lápapọ̀ nínú Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Eléyìí ni summary press conference tí àwọn bàbá wa tí wọ́n pè wá sí lórí ọ̀rọ̀ tí lórí awuyewuye ohun tí ó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí, ọjà tó wà ní ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí, àti ìwà tí àwọn jàgídíjàgan kan tí wọ́n gbà wá láti ìlú míì àti àwọn tí wọ́n ṣe ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n wá gbé Ògbómọ̀ṣọ́ tí wọ́n wà àrífín sí ọba wa ní ìlú Ògbómọ̀ṣọ́. Àpéjọpọ̀ àwọn àgbàlagbà, àwọn àfá, àwọn bàbá wa nínú ẹ̀sìn Islam tí ó wà ní abẹ́ local government tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́, Oríire local government, Sùúrùlérè local government àti gbogbo local government àpapọ̀ ni wọ́n pè ìjókòó yìí láti fi ẹ̀hónú hàn, láti ti ṣàlàyé fún gbogbo ayé in tí ń lọ ní pàtó lórí ọ̀rọ̀ tí wọ́n fẹ́ fi sọ ọba wa ní orúkọ tí kìí ṣe tiwọn ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Islam Ògbómọ̀ṣọ́ tí ń bẹ pẹ̀lú àlàáfíà gẹ́gẹ́ bí orúkọ Islam náà ti ń jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, láàrin àwa tá jẹ́ Mùsùlùmí àtàwọn tí wọ́n ń ṣe Mùsùlùmí, tí a tó ń gbé ìgbé àlàáfíà, tí a ti ìrẹ́pọ̀ àti ìṣọ̀kan sì wà láàrin wa láti bí ọdún 1650. Tàbá ní ká wò ó ká bù kéré, à ń sọ̀rọ̀ bí 370 years ago ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tí ò sí gbọ́nmi sí omi òtó, tí ò sì sí èdè àìyedè kankan láàrin ẹnìkankan wa. Pàtàkì ọ̀rọ̀ tí àwọn bàbá wa tí wọ́n fẹ́ ṣàlàyé fún gbogbo ayé, òní lórí ọ̀rọ̀ ọjà tí ọba wa tó fẹ́ jẹ́ kí ìdàgbàsókè ó bá sí ní ẹ̀ tí ó súnmọ́ mọ́ṣáláṣí, àmọ́ tí kìí ṣe orí ilẹ̀ mọ́ṣáláṣí, tí àwọn kan tí wọ́n ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ bá ti wí láti ìpìlẹ̀, àwọn tí wọ́n wá láti ìlú ibòmíì tí wọ́n wà àrífín sí ọba, tí wọ́n wá ń sọ ọba lórúkọ burúkú wípé ọba fẹ́ wá kọ́ ojúbọ sí ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí. Èyí ní pàtàkì ọ̀rọ̀ tí àwọn bàbá fi gbogbo ayé láti jẹ́ kó yé ìlú wípé ọba wa ò sí níbi ìbàjẹ́, bẹ́ẹ̀ sì ni ọba wa ò pín Ìsìláàmù ìlú wa sí méjì. Ìtúbá láti ẹnu gbogbo tí jẹ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lọ sí ọ̀dọ̀ ọba wa aláyélúwà, ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmẹ̀gẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, bá ní kábíyèsí o. Ẹ bá ní kábíyèsí o. Ẹ bá wí ẹ̀kọ́ pé kábíyèsí o. Kábíyèsí lórí ọba wa. Ọba wa kábíyèsí, gbogbo tí ń jẹ́ ojúlówó ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ni à ń túbá, ní a sì bẹ̀ òun níwọ̀n pé tí wọ́n ṣe yìí àlọ́wọ́ pa rẹ̀ bí tí ń wo ma. Gbogbo wa lápapọ̀ ni ọ̀rọ̀ yìí jẹ́ ìbànújẹ́ fún, tí kódà àti jẹun àti mu ó ní wá láàánú yàrá wa wípé ojúlówó ọmọ ìlú kan kò lè wá wò sùnsùn kí ó wá pé bàbá rẹ̀ wípé bá mi ìdí yín jò. Àwọn ọmọ àlè ìlú ni àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ àti àwọn tí wọ́n ṣe ọmọ yín ní ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo wa lápapọ̀ ni ìbànújẹ́ yìí bá tó sì mú orí wa tó dorí wa kodò lápapọ̀. Àtúbá àfi àwọn bàbá yín tí ẹ jókòó sí orí ìtẹ́ wọn, àfi bẹ̀ yín pé fi orí jì wá. Àmọ́ ṣá o, àwọn ọmọ yín tí ìṣe ọmọ àlè, àwọn akọ́là wùwà àbàjẹ́ o. Ní conclusion, láti kàn fi ọ̀rọ̀ náà láti fi kókó rẹ̀ jáde, bàbá ọba Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ tòní, kọ́lọ́jẹ́ àbí ọba wa pẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, àwọn aṣojú Mùsùlùmí, àwọn special committee fún Mùsùlùmí Tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Chief Alhaji Sarumi Alimi Bashorun, Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, Chief Yusuf Bello Mikael, aṣojú Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, Alhaji Sanusi Isaac àti Prince Ọládìran Abdulaziz. Wọ́n ti ṣe tán táwọn sì ṣe tán, sì ṣe takuntakun láti gbé ìgbésẹ̀ tó tọ́ tí ó yẹ láti bu iyì yín padà fún yín, láti jẹ́ kó yé oko òlú wípé ìtọ́wọ̀ ilẹ̀ yìí àwòsẹ́yìn ìbàjẹ́, ẹ̀yìn yín la sì wà tá dúró sí. Gbogbo alápapọ̀ àti ọwọ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lápapọ̀, àtẹ̀lé iṣẹ́ takuntakun yín. Ọbẹ̀ sì ni èrò yín tẹ́ gbé wá wípé justice, equity and fairness tẹ́ gbé dání, wípé ẹ ṣe déédéé láàrin wa, iṣẹ́ òdodo kò ní gbẹ̀yìn. Bákan náà, ìdájọ́ òdodo láàrin wa kò ní gbẹ̀yìn. Àtẹ̀lé èrò yín. Ọlọ́ba tí ó ní ọjọ́ òní yóò fún yín ṣe, kò sí nípa lẹ́yìn yín ọba wa. Àwọn tí wọ́n bu ọwọ́ lù ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò dédé jáde láti ẹnu ẹnìkan ṣoṣo. Abáyé sọ láti rẹ̀ pé ìgbìmọ̀ gbogbo tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ ni ó parapọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àwọn tí wọ́n bu ọwọ́ lù tí signature wà mẹ́, Alhaji Imam Bello Abdullatif Adodo, tí wọ́n jẹ́ Muslim Community of Ògbómọ̀ṣọ́ zonal leader, àti Alhaji Imam Abdulkarim Yakin, àti Alhaji Prince Salman Bukhari, Alhaji Abdulmumin Usman Àgbáyé, Alhaji Isaac Karunga Kuranga, Alhaji Mudassir Adetunji. Ọlọ́àbí Ọlọ́run àánú Ọlọ́run, Islam Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá wa tó sí dáadáa. Ọlá agbára tí bẹ́ẹ̀ la ilaha illallah, ọlá Muhammad Habibullah, ọlá la hawla wala quwwata. Assalamu alaikum wa rahmatullahi.
Wọ́n ní ká gbé Ọlọ́run ọba tóbi lẹ́ẹ̀kan sí i. Látara wípé àwọn ká lè bá ṣàfihàn rẹ̀ wípé àwọn àjọ kan kọ́ ló kó jọ. Láàrin wa, a ní League of Imams and Alfas, léyìí tí a pè ìmáàmù wa, bàbá wa Muhammad Jami Ismail, ìmáàmù Islam, tí àwọn náà ó dìde tí wọ́n bá wa sọ̀rọ̀ sókí sí gbogbo àgbáyé pé à ń tọrọ àforíjìn lọ́wọ́ ọba wa Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third. Ẹ sọ pé kábíyèsí.
Ẹlẹ́kẹ̀ẹ́ sọ pé kábíyèsí o. Ní ìgbẹnusọ the League of Imam and Alfas in Ògbómọ̀ṣọ́ land àti gbogbo agbègbè rẹ̀ pátápátá ni à ń túbá, à ń tọrọ àforíjìn, à ń bẹ̀bẹ̀, à ń wá ìyọ́nú ọba wa, olóríire ọba, ọba tí ó mọ̀ yàtọ̀ láàrin mùsùlùmí àti Kírísítẹ́nì àti alábàáláyé, ọsá ìjọba lórí gbogbo ẹbá ń pariwo kábíyèsí o. Pé kí kábíyèsí ó foríjì wá. Àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ la jókòó yìí, gbogbo wa là ń tọrọ àforíjì, là sì ń fún yín ní ìwàlẹ́yìn yín gba igba ipé bí ẹ bá lọ ní gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ń lọ. Kábíyèsí, ẹ má bínú, àwa mùsùlùmí Ògbómọ̀ṣọ́ a sì tún fi ń dá yín lójú pé a wà lẹ́yìn yín gbẹ̀yìn gbẹ̀yìn gbẹ̀yìn. League of Imam and Alfas in Ògbómọ̀ṣọ́ land, à ń fi ń dá yín lójú pé ibi tẹ́ ẹ bá gbẹ́sẹ̀ sí kábíyèsí, ìlà wa League of Imam and Alfas la gbẹ́sẹ̀ sí. Ẹgbẹ́ ló kábíyèsí o.
Ẹ jẹ́ ká sọ pé kábíyèsí lẹ́ẹ̀kan sí i. Tí àwọn àbúrò náà ní pé à ń tọrọ àforíjìn lọ́wọ́ gbogbo tí ń jẹ́ láti ọ̀dọ̀ gbogbo tí ń jẹ́ mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bá a ṣe ní àwọn bàbá wa síwájú gbogbo tí ń jẹ́ jàmá Haúsá wa nílùú Ògbómọ̀ṣọ́. Ẹni ọba gbọ́ Haúsá dáadáa tó lè tú sí Yorùbá kọ́ máa múra lẹ̀. Bàbá wa náà fẹ́ sọ̀rọ̀, bàbá wa Sheikh Hamid.
Mo yìí ṣe Haúsá mọ́, Yorùbá ní.
Tọ́, wọ́n ní Yorùbá làwọn.
Bá bọ́ọ̀lù Yorùbá ní.
Tọ́, wọ́n ní ká ń sọ Haúsá káwọn èèyàn bá wọn translate. Tọ́, wọ́n ní kò nídìí translation tí bàbá náà sọ ní Haúsá. Tọ́, wọ́n láti summarize náà ní tí wọ́n sọ. Bóyá bàbá wa Sheikh Hamid.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah. Masha Allah, la quwwata illa billah. Assalamu alaikum wa rahmatullah. Na ce ko da yake an ce yi da Hausa a da Yarbanci. Hausa zan yi. Saboda da Hausa na farko da Yarbanci na sarki ya da yake cewa kusan je ni ma bai rage. Dan ana aka haife.
Kwarai kuwa.
Ko ba haka ba?
Kwarai.
Ba abin da Na ce ni ba ɗan nan bane, sai dai kuka ce ni ba ɗan nan bane. Amma ni ɗan abu Saboda haka alhamdulillah, ina fatan kowa na ji ko? Alhamdulillah, ina gode Allah madaukin sarki wanda ya kawo mu wannan yini mai albarka. Alhamdulillah, abubuwan da suke faruwa a gaskiya abubuwa ne da dukkan musulmi musamman ba zai farin ciki da shi ba, musamman kabilanmu ta Yarbawa. Ni dai mu da ana aka haife mu, Yarba ba ɗabi'a su bane ne na babba, ko da ke duka musulmi ba ɗabi'a shi bane ne na babba, amma Yarbawa in ba ƙarshen duniya ba, irin wannan ba ƙaramin abun mamaki ba ne. Ko da Yarbawa masu biyayya ne ga shugabanninsu, masu biyayya ne ko ma wani irin addini kake yi, balle addinin musulunci. Addinin musulunci bai yarda da rena na gaba da kai ba, kowaye. Manu sallallahu alaihi na cewa shi ne ya yi mu, shi ne kowa da yin addinin da ya shirya da shi aka yi. Kuma Allah shi ne ya ga dama ya zaɓi wannan sarki Gangi ya zama sarkin hukumar baki ɗaya. Kuma sarauta, Annabi sallallahu alaihi wasallam yana ce mana tana dawwama da adalci ne akan kowa, ba dawwama da zalunci. Saboda mutum ko musulmi ne, inda zai nuna ma'ana rashin adalci, mulkin shi ba zai dawwama ba. Amma ko ba musulmi ba ne, inda zai nuna adalci, in Allah da Allah zai taimake shi. Kuma muna ganin alama, tun na taɓa faɗi a wani waje da aka gayyace ni wannan magana cewa alamar muke gani ga wannan sarki, sarki da zai kwatanta adalci. Saboda haka muna masa addu'a cewa mu musulmi gaba da abin da nake faɗa da Hausa, saboda mu Hausawa ne, ka ɗauka kamar mu za mu yi ɓangare ko ba ma tare da shi, ba haka ba ne. Mu ma muna tare da abin da musulman abu mace gaba ɗaya suke nan muka bi, nan muke tare. Kuma wannan daga bakin mu a zuciyarmu, wanda suke tare da mu sun san haka. Saboda haka muna fatan cewa Allah ya taimake mu, Allah ya ƙara haɗa kan musulmi. Musulman Ogbomoso, Allah kamar yadda ake zaune lafiya, Allah ya sa mu ci gaba da zama lafiya, ƙara samun ci gaba. Allah ya ɗauka musulunci, Allah ya tabbata da kai. Duk mai neman kawo fitina cikin garin nan, ya kawo mana fitina cikin neman kawo fitina cikin garin nan, Allah ka san shi, Allah kai mana magani. Duk mai neman ya kawo masu neman su ja mana wani bala'i, wani musiba da ba ta da cikin al'umman musulmi na Allah kai mana maganin su. Allah ka zaunar da mu lafiya. Allah ka zaunar da mu lafiya. Allah ka zaunar da mu lafiya. Allah ka taimaki manyan shugabannin mu, sarakunan, Allah ka taimake su. Allah ka kiyaye su, Allah ka yi musu na ka nuna musu yadda su bi su adalci da musulmi ciki da kirista ciki mu zama na lafiya. Amin. Bismillahir rahmanir rahim.
Ẹ̀yà gbé ọlọ́wọ́ bá tóbi. Bàbá wa Fọ̀dínà tó ṣe ẹ̀kọ́ ìdíyà. Ṣẹ́ni wọ́n ní àtẹ́látọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà. Local government kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ló yẹ kí wọ́n ní representative. Àwọn bàbá wa Imam Isaac láti Igbọ́n, wọ́n ní wọ́n bá wa sọ̀rọ̀ lórí àdúrà àti ọ̀rọ̀ ìyànjú tí bàbá wa Imam Hamid sọ. Ká tó wá lọ sọ́dọ̀ bàbá wa Fakhrul Ulama.
Adúpẹ́ fún Ọlọ́run ọba, àtọrọ àlékún ìkẹ́ àtọlá fún aṣáájú Ànábì wa Muhammad. A ní ìtumọ̀ ní èrèfé ọ̀rọ̀ tí àwọn bàbá wa Ìmáàmù Sábó tí wọ́n sọ. Òun náà ni wípé wọ́n ní àwọn gẹ́gẹ́ bí ìmáàmù ní Sábó Haúsá Ògbómọ̀ṣọ́. Wọ́n bí àwọn sí ìlú Ògbómọ̀ṣọ́ ni, àwọn ò gbọ́dọ̀ sọ pé àwọn èsè Yorùbá. Àmọ́ gẹ́gẹ́ bí Haúsá tí àwọn jẹ́, tí àwọn sì wà ní ìlú Ògbómọ̀ṣọ́, tí Ọlọ́run bá tún ṣe àwọn ní ìmáàmù ní fún àwọn Haúsá ní Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, àwọn gẹ́gẹ́ bí mùsùlùmí, Mímọ̀ tí àwọn mọ àwa Yorùbá ni wípé àìṣe àgbèrè sí ẹni tó bá jù wá lọ, dèpòdépò pé orí adé. Bẹ́ẹ̀ náà sì làwọn mọ̀ pé Yorùbá, a Mùsùlùmí lápapọ̀, wọ́n èé ṣe àgbèrè sí ẹni tó bá jù wọ́n lọ, torí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní kò sí nínú àlùmọ̀ òun ẹni yòówù tí è ṣàánú ọmọlẹ́yìn ẹ̀. Bákan náà ẹni yòówù tí ò lápọ́nlé fún aṣáájú rẹ̀. So èyí ò sí nínú ìwà Mùsùlùmí pé a ká máa ṣe àgbèrè sí ẹni tó jù wá lọ dèpòdépò pé ọba aláyélúwà. Àwọn wá ń tọrọ àforíjì ní orúkọ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ àti Yorùbá àti Haúsá lọ́wọ́ ọba pé àwọn tí wọ́n ṣe eléyìí, àwọn aláìmọ̀kan ni, àwọn tí wọ́n àmẹ́tọ́ ni, gbogbo Mùsùlùmí ní tó bà wọ́n nínú jẹ́ ni, kí kábíyèsí kí wọ́n dákun, kí wọ́n fọwọ́ wẹ́nú, kí wọ́n sì ṣe àforíjì fún wa. Àwọn tí wọ́n fi ń dá kábíyèsí lójú pé àwọn Mùsùlùmí lápapọ̀, àti Haúsá ni, àti Yorùbá ni, àti Tápà ni, àti Kéde ni, lẹ́yìn ọba ni àwọn wà, àwọn òkúrò lẹ́yìn ọba. Tó jẹ́ kí ẹ̀mí ọba kó gùn fún wa. Àpẹẹrẹ tí àwọn rí pẹ̀lú ọba náà ni pé ọba tí ó ṣe dọ́gbadọ́gba fún oníkálukú ni, àwọn sì ń bẹ ní ẹ̀yìn rẹ̀. Kọ́lọ̀ ọba kó jẹ́ kí ẹ̀mí ọba kó gùn fún wa.
Ẹlẹ́kọ̀ọ́jà gbọ́dọ̀ ọba tóbi. Síwájú kí a tó lọ sí ọ̀dọ̀ àwọn ìmáàmù wa láti local government kọ̀ọ̀kan, bàbá Abubakar Ulama gẹ́gẹ́ bí aṣojú gbogbo Mùsùlùmí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n retí ọ̀rọ̀ tí àwọn náà bá wa sọ.
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ẹjá gbóni dáadáa. Ẹjá tó bí gbóni lẹ́ẹ̀kan sí. Tó jẹ́ kí ní kẹ́ wí bẹ́ẹ̀ ni pé ọba tọ́lọ̀ ń yàn fún wa olórí ọba ni. Mo ti sọ́nà rí pé tọ́lọ̀ bá fi aṣáájú burúkú tọ́lọ̀ bá yàn fún yàn ní ìlú, ìlú ń rógò, ìlú ń dáràn. Ṣùgbọ́n bàbá wa yìí, ìjẹ́ mùsùlùmí wọn, ìwà tí ń bẹ ní ọwọ́ wọn àti ìṣe wọn, kò sí pé ìwà Ìsìláàmù náà ni. Èyí tí wọ́n ń bà wá lọ́kàn jẹ́ náà ni pé àwọn tán láwọn lu ẹ̀sìn náà lórí, àwa bá wà Ìsìláàmù lára àti wọn. So àkọ́kọ́ mo kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wà níkàlẹ̀, Ọlọ́run tó wà ní kí jù báyìí lọ, àti gbogbo àwọn mùsùlùmí. Ṣe rí gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ yẹn, ẹni tó bá jẹ́ mùsùlùmí gidi tó sì jẹ́ ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, tó bá nínú òun dùn sí, ó yẹ kí o fura sí pé ó máa lè. Torí pé bàbá wa ọba Ghandi, wọ́n bí olórí ṣe máa ṣe náà nù. Torí pé wọ́n fẹ́ ṣe, wọ́n dìde ní ọlá àwọn àti ipò wọn, wọ́n wá dìde wá. A gbọ́ gbogbo nǹkan tí ń lọ, àmọ́ ẹ jẹ́ káwa náà ṣàlàyé èròǹgbà wa, ó ṣeé ṣe kó pamọ́ fún yín. Ọba wo ní máa ń ṣe bẹ́ẹ̀ tí ó dìde báwọn? Wọ́n dẹ̀ dìde láti wá yín sọ ọ̀rọ̀ yìí. Bá a bá ní àlẹ́, bá àríyànjiyàn wà ń bẹ, àlẹ́kò wọ́n àlẹ́kò. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀lẹ́kò ti ọwọ́, ẹlẹ́kò tẹnu. Bèlè pé wọ́n lẹ́lẹ́kò. Wọ́n lẹ̀. Bí ọ̀pọ̀ bá jẹ́ wá bọ́ba tí ọ̀bá àwọn tọ́tẹ̀ lọ́ba. So ìdí eléyìí báyìí, kò sí ìlú kan tàbẹ́lẹ́sìn kan tí ẹ̀sìn gan sì yé pẹ̀lú wà tí àwọn kan wù tí ó yẹ kó dùn máyà náà. Ìsìláàmù gangan náà kọ́ wa, Ànábì wa Muhammad. Ànábì kọ lẹ́tà sí gbogbo àwọn ọba tí wọ́n kìí ṣe mùsùlùmí gan. Adẹ̀ ní bó ṣe kọ lẹ́tà sí wọn pẹ̀lú àpọ́nlé ni. So ẹ má jẹ́ ó bà wá lọ́kàn jẹ́ púpọ̀. Ọ̀kan nú àwọn Lárúbáwá òun ní ka Kùránì. Ó wá kà á lọ, ó wá débi alẹ́ àrọ́bù aṣáàdù kúfùrán Wà nífàkọ̀. Ńgbà ọkà Kùránì débẹ̀, kí ni túnmọ̀ rẹ̀ ni pé àwọn alábáwọ̀ oko Alkùránì wọ́n kànú Kùránì bá ń pé wọ́n lè ní gèfèrí, wọ́n sì lè ní mùnáfìkì. Ọkùnrin lárúbáwá wá ní àá àjálọ́lọ́wù ọlọ́lọ́ gangan ní búwa mí o. Ní bá tún ka Kùránì lọ síwájú, wọ́n bá tún débi pé wà minal a'rabi ma yu'minu billahi wal yawmil akhir. È tún bẹ́nu wọn ò kìí ṣe gbogbo wọn wọ́n yà kúyà bẹ́ o. Àwọn gidi ń bẹ́nu wọn. Lọ́bá ní mọ̀dáàlọ́lọ́wù ọwá kọrin kan. Sọ́dírù adísù ìparí lórin ní kọ, ó ní wà sí wà máa zá láti àṣírọ́ọ̀fù tújì wà túdà. Ó lẹ́ni tí ọba ga, àwọn kan máa bú, àwọn kan máa yìn ni. So bí sí máa ń rí náà nù, gbogbo ẹni ọbẹ̀ ga láyé yóò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tálọ̀ bá ti pè lóyin, tá bá ẹ̀dàkùn bóyí bá wà nílẹ̀, bí a bá ní ẹ̀rẹ́ bó bá bú oyin jù bẹ́ẹ̀ lọ má tọ́lá lóògùn rẹ̀, àbí ẹ̀kọ́ ni? Bá bá fọ́ kàtà tọ́lá, kí ní ọ̀sẹ̀ rẹ̀? So a rí pé bàbá wa yìí oyin ni wọ́n. Wọ́n sì ṣetán láti wá fi ètò àlàáfíà sáàárín àti mùsùlùmí o àtẹni tí kìí ṣe mùsùlùmí. Ìrìn bẹ́ẹ̀ wọ́n rìn, ìṣe bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe. Èyí tó ṣẹlẹ̀ yìí, à ń fẹ́lẹ̀ yìí náà fi bẹ bàbá wípé kí bàbá wọn má bínú. Pẹ̀lú tí a lè sọ fáwọn tí wọ́n ṣe náà wọn kìí ṣe mùsùlùmí, àbẹ́ẹ̀kọ́, àwọn ìyá wa náà ni àwọn wákàn ìyá tí wọ́n yà ní. Ṣùgbọ́n kọ́lọ́run bá wa yí ń kálukú padà sí dáadáa. Kọ́lọ́run ó tún kálukú ṣe, torí ọba ẹsẹ̀ ni tá à ń rí fín, ọba ẹsẹ̀ ni tá à ń rí fín. Àmọ́ láti wá kọ̀rẹ́tì àwọn nǹkan tá à ń gbọ́ lórí social media pé àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, mùsùlùmí Ògbómọ̀ṣọ́, wọ́n kó ẹ̀pọ̀ náà ni. So àwọn ò sínú àwọn tí máa ń rí ọba fín. Ọlọ́run jẹ́ kí bàbá wọn pẹ́nu ọlá. Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ náà, Ọlọ́run ó sì bá wa tún tí bá sí bá ti ń fẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin.
Alhamdulillah, à ń lọ sí ọ̀dọ̀ bàbá wa ní Ìrẹsà, Grand Chief Imam of Ìrẹsà, I mean Surulere Local Government. Ṣùgbọ́n síwájú ìgbà yẹn, á fi bàbá wa Chairman League of Imams and Alfa l'Ógbómọ̀ṣọ́ kí àwọn náà sọ̀rọ̀ gẹ́gẹ́ bí aṣíwájú. Bàbá Mọ́rọ́nkúnmi Gazali, wọ́n ní kẹ́ máa bọ̀ wá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ní orúkọ gbogbo Mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti ní orúkọ League of Imam and Alfa Ògbómọ̀ṣọ́ land, ní à ń fi àsìkò yìí sọ fún gbogbo ayé wípé gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ bí àrífín àti bí àfojúdi sí bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́, wípé gbogbo àwa Mùsùlùmí a lọ́wọ́ sí, inú wo sì dùn sí, akóró ojú sí. Àwọn tí ń sì ń ṣe bẹ́ẹ̀, àwa náà mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn àtọ̀húnrìn wá ni wọ́n. So tó bá wá rí bẹ́ẹ̀, àwa tá a jọ ọmọ bíbí nílùú Ògbómọ̀ṣọ́, ní bàbá, ní ìyá, ní ìpìlẹ̀, inú wo ò dùn sí gbogbo tí ń ṣẹlẹ̀. Àwa tọrọ ìdáríjìn lọ́dọ̀ àwọn bàbá wa ọba wípé kí wọ́n fọwọ́ wọ́nú. Àwọn náà sì ti mọ̀ yí pé ẹ̀yìn àwọn la wà tí wọ́n ní gbogbo àwa Muslim community ń ṣe, tí wọ́n ní gbogbo àwa League of Imam and Alfa Ògbómọ̀ṣọ́ land tí bàbá wa kábíyèsí là ń ṣe. A sì rí pé bàbá wa èé ṣalábòsí, a mọ̀ pé wọ́n dúró déédéé. Tó bá wá rí bẹ́ẹ̀, èyí tó kù tí a fi yọrí ẹ̀, òun náà ní pé Ọlọ́run ó fi wá jẹrí àwọn mùnáfìkí o. Lábẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin bàbá wa, àhámùsàkákù, aláwùyásù, á ṣe méje ẹ̀dájọ́ wí, àhámùsàkákù, aláwùyásù, àhámùsàkákù, aláwùyásù, àhámùsàkákù, aláwùyásù, àhámùsàkákù, aláwùyásù, àhámùsàkákù, aláwùyásù, Láwùyá àmúsàkápù àwọn tí mà òye gbólóǹta wí yìí, wọ́n lè kókọ àwọn àlìjẹ̀nú ni, wọ́n lè kókọ màlẹ́kà ni, ibi tí kéwú wọ́n mọ iná ni wọ́n rí iná dé. Èyí tí ń jẹ́ àmúsàkápù, àwùsù billahi min sharri ìdá àbàdá wàṣọ́rù máa tàfàṣù wàṣáọ̀dà oníwòkídá abúlé àléyìn bìnásírí gẹ́rà mọ̀sárì mi kànásírí kàlà àǹbíyáyì wọ́n àlàkàdá máa sí kìjàmí àwọn fárí kìjàmí àwọn yàrá bí sásìtì wàbà délé sàmùlà ń bára lórí òun bẹ́ẹ̀ dúkàá wàlá mọ̀lá tàbí kọ́ni jíjà mi àwọn mẹ́nà wọ́n tún ní àwọn mú kú fi gẹ́ èyí sòrò
A rí pé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ló kó jọ mí báyìí. Èyí tí bàbá wa alága League of Imam and Alfa ń ṣe, wọ́n ṣàfihàn wípé kìí ṣe pé bóyá lọ rẹ́ǹtì èèyàn wá. Àdàbí àwọn kan. Bàbá wa Zakariya Adépọ̀jù láti Grand Chief Imam of Surulere Local Government àti àwọn bàbá Mubashir àwa Mufti Am. Àmọ́ torí àkókò wa, bàbá náà sọ̀rọ̀ wà láì táyé bá gbà àkókò wa ló yẹ ká ìntàbí wa. Ká lè ṣàfihàn wípé inú wa ò dùn sí, àmọ́ à ń tijú àwọn bàbá tó wà ń kalẹ̀ láàfin máa wùwà jàgídíjàgan tiwa tí wá tí ọba ní ọba làwa ń ṣe lọ́jọ́kọjọ́. Bàbá wa sọ̀hún, Ọlọ́run níjọ́ dàrú fún wa. Bàbá wa láti Surulere.
Sallu ala nabiyil karim. Ẹbí ayò ń bọ́ Ànábì wa Muhammad. A kí gbogbo àwọn bàbá wa lápapọ̀ tí wọ́n wà níkàlẹ̀. A sì kí gbogbo àwọn àfáà, gbogbo ẹ̀yin tẹ́ jù wá lọ nínú ẹ̀sìn tá a bá ń bẹ̀. Àtẹ̀yin tẹ́ bí wa náà tẹ́ jù wá lọ, a kí yín o. Ọ̀rọ̀ tèmi ọ̀pọ̀. Ìdùnnú mi ni pé mo wá darapọ̀ mọ́ yín ni, mo wá dùn lórí rí látara yín. Kírísítẹ̀nì ni mí, mo wẹ̀ sí Islam ni. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ibi orí gbémidé ni ẹ rí. Nítorí pé ohun tí mo yàn láàyò láyé mi ni ìtẹríba fún gbogbo àwọn àgbàlagbà. Gbogbo ọmọ tí ó bá sọ pé tí bàbá òun bá wo ilẹ̀ paná nírùn lẹ́nu ẹ̀. Lórí àwọn àgbàlagbà sọ pé ọmọ kékeré tó bá ra ajá tó wá sọ ní tàgbà mọ́sẹ̀, wọ́n ní kòkò ní ọ̀pájá ọ̀hún. Nítorí náà, a kí gbogbo ẹ̀yin bàbá wa lápapọ̀, Ọlọ́run jẹ́ mi yín ogún o. Gbogbo ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn, gbogbo àwọn bàbá wa nídìí ẹ̀sìn tí Ọlọ́run ní ká bá tàà sórí látara yín, a kí yín, ẹ kú sùúrù lù yìí. Ọlọ́run ó jẹ́ àṣẹ débi èrè. Orúkọ tí èmi ń jẹ́ níbi tí mo ti wá ní sùúrù lérè. Ẹni ó bá lè ṣe sùúrù, èrè ni ó jẹ. Àmọ́ èèyàn nítorí pé òun fẹ́ ṣe kinní kan, kọ́ wá ṣe kinní kan. Fílàní tí mẹ́lẹ̀ ní òjé mọ́ tí mo fẹ́ pa òwe ní o. Wọ́n ní àyè torí pé a jẹran. Èmi kí mo wí bẹ́ẹ̀ o. A kí bàbá wa Gáàndì púpọ̀. Ká sọ pé yíyẹ ní yẹyẹlé
Ayọ̀ làmàdé, ìrọ̀ ní àyàbá ayọ̀ balọ̀. Aṣọ lè gbé ìdọ̀tí ọwọ́ làọ̀bá Àmín. Kọ́lọ̀ ọba kọ́mọ́ rẹ̀ wọ́n lẹ̀. Àmín. Lórí pé gbogbo ẹni tó bá sọ pé kí aṣíwájú òun ó sì máa ga, òun náà fẹ́ ga ni. Gbogbo àwa tí inú wa nù sí, gbogbo àwa mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀ la wà bí. Tí èmi jẹ́ ọ̀kan nínú àwọn tí ń bẹ ní Ògbómọ̀ṣọ́. Tí mo jẹ́ olórí fún gbogbo àwọn àìmọ̀ ní Sùúrùlérè local government. Èmi ni wọ́n á ṣojú wọn láti wá fi ẹ̀mí à ń bá ọba Ògbómọ̀ṣọ́ lọ láti wá fi hàn. Àti láti wá sọ fún gbogbo àgbáyé pé àwa èé ṣe oníjàgídíjàgan o, ìlú Ògbómọ̀ṣọ́ ìlú rọrùn ni. Ìlú rọrùn l'Ògbómọ̀ṣọ́, ìlú tí èèyàn dé tí fàyà balẹ̀ ni. Èyí tó dé sílùú Ògbómọ̀ṣọ́ yìí, ìyàlẹ́nu ló jẹ́ fún wa, torí àrọ́bá wa fẹ́ rí. Kò àgbọ́ nínú ìtàn pé ọmọ Ògbómọ̀ṣọ́ kan ó wá rí ọba fírí. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo àwọn tí wọ́n ṣe léyìí àtọ̀húnrìn wá ni wọ́n. Wọ́n kìí ṣe Ògbómọ̀ṣọ́. Ẹni ọba jẹ́ pé ọmọ bàbá ni kò ní fẹ́ balẹ̀ bàbá ẹ̀ jẹ́. Nítorí náà, ìlú Ògbómọ̀ṣọ́ Ọlọ́run ní jọ́ dàrú. Bàbá wa ọba Ghandi Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta. Ẹ fọwọ́wọ́nú, ẹ má bínú. Ẹni tí ọmọ ọba náà.